Irọ́ Súnmi kẹ̀. Súnmi kẹ̀. Súnmi bí ṣe báwo? Nígbà náà fi mí síta. Ní ilé LASUTH tàtí ẹ̀rí bí ìjókòó sí. Ẹnu nìkan ló lè ṣe. Wọ́n jẹ́ ìgbà tí mọ́mí mi sick, ààrí gbígbé wọn sí. Wọn kò sáyè, kò sí àyè rárá. Ṣé wọ́n rí ibì kan tí ààrí rárá, wọ́n sọ pé ká gbé wọn lọ sí kúrò. Okay, good. Ẹ ṣé. Kò ń ṣọ̀rọ̀ ẹkún. Ẹ má sunkún. You will come home. What are you doing there? Ẹ ó dùn.
Ẹ ṣe fídíò pé ẹ ṣe fídíò kẹrù ojú mi àti bí ẹ ṣe fídíò.
Ó yá.
Báwo ló ti máa ṣe wọ́n ní mò ń ṣe? Ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò.
Ẹ máa bọ̀ ọ́ lé. Ẹ máa bọ̀ ọ́ lé. Ẹ wá manage. Gbọ́ mi, ṣé ń gbọ́ mi? Ṣé ẹ ti ń gbọ́ mi ṣá? Ok, ṣé bẹ́ẹ̀ ṣáà believe èmi? Ṣé bẹ́ẹ̀ ṣáà believe èmi? Ṣé bẹ́ẹ̀ believe mi àbí? Ẹ́? Ok, a fẹ́ dá business lẹ̀ fún mọ́mì yín. Business tó dẹ̀ wà okay ni. Ẹ máa bọ̀ kẹ́ wá máa run business yẹn for now. Ẹ máa wà okay, ẹ má worry, èmi mo sọ pé ẹ máa wà okay. Ìyí tẹ́ fi ló ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà, ẹ wá káwọn ọmọ yín sọ́dọ̀, kẹ́ wá máa run business mọ́mì yín. Mọ́mì ò bínú sí yín, ara mọ́mì ò yá nítorí wọn ò rí yín. Ẹ máa bọ̀ lé, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó yá, ẹ wò ó. Mo fẹ́ kọ́ rí mọ́mì. Ẹni tó ń ṣiṣẹ́ fún wa ń bẹ́ẹ̀.
Ẹ yóò.
Tí BP yín bá ti wà well controlled nísìn, then ẹ ti ṣe gbogbo àwọn àyẹ̀wò tó tẹ̀ ṣe, tí BP náà dẹ̀ ti wà controlled, ẹ máa lọlé. I'm saying is that me, I'm just a civil servant, so if the CMD says no, no problem. Me,
Ẹ má record wọn.
Yes, sir.
Tó bá ti jẹ́ pé ẹ gba permission pé ẹ fẹ́ ẹ fẹ́, so what I'm saying is that she needs follow up.
Àti ẹ̀ ní She needs
So tí BP wọn bá ti wà well controlled nísìnyí, àti fún wọn lóògùn àwọn emotional and psychological kìíní ẹ̀, àti fún wọn láwọn òògùn, so láti follow up, wọ́n máa láti máa wá sí clinic so that, and after some time, lágbára Ọlọ́run, máa wà okay. Ẹ̀fọn fẹ́ sọ náà.
Okay. So then what about àwọn test tó ń
Àwọn tó wà ní emergency, wọ́n máa ṣe.
Ìgbà wo ló yẹ kán bẹ̀rẹ̀ lẹ́nu?
Ẹ máa bi ọ̀gá wọn ṣe tí
Ẹ jẹ́ bá mi bèrè ṣé kí. Ẹ pẹ̀lẹ́. Don't worry, you'll be fine. I'm telling you, just come home. You will take care of your mom's business. We're going to set her up with a business. She's going to be fine. Ó pè yín kẹ́ wá kó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ yẹn tẹ́ ló ń ṣe ní Mali lẹ́ wá ń ṣe lọ́dọ̀ mọ́mí yín. Is it not better? Look at you. Look at the way you're looking. Please come home. Ẹ máa bọ̀. Is it the travel document or something else is attached to it? Ṣé nǹkan míì wà ń bẹ̀? Tó bá jẹ́ travel document, wọ́n máa ṣe fún yín lọ́la. Ṣó ti yé yín? Tó bá le, I'm going to get through to Honourable Abike Dabiri if it's that difficult. But kò le tó bẹ́ẹ̀ yẹn, nǹkan tá a lè ṣe láround wa ni. Ẹ má worry, ẹ má bọ̀. How are you able to cope without seeing your own children? Ọmọ méjì láàrin ọdún 4 and your mother. I dey expect pé ni wọ́n máa dùn, ó máa wà okay. Hospital ni mo wà báyìí. Mo ní láti fi ṣẹlẹ̀. Thank you. Ẹ jẹ́ kí n gbé fóònù fún mọ́mì, kẹ́ bá mọ́mì sọ̀rọ̀. Doctor, please excuse me. Ìyá mọ́mì ni.
Àtọ́kẹ́, máa bọ̀ nílé.
Stop crying.
Bíọ́lá, Àtọ́kẹ́ o, Àtọ́kẹ́ o, má sunkún mọ́, ṣo ti gbọ́? Máa bọ̀ ní ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo bí condition ṣe rí ìwọ náà ṣe gbégbèsè tó gbé ní ìbá ẹja, ṣó o gbọ́? Adé, Adé o, Adéọlá, máa bọ́ lè jọ ọkọ mi, ṣó ti gbọ́? Máa bọ̀, ṣó gbọ́ jọ sórí ohun gbogbo yé Ọlọ́run, ṣó ti gbọ́? Ọmọ yẹn mi ò.
Orí ohun gbogbo yé Ọlọ́run, bí Ọlọ́run ṣe ló máa rìnrìn àjò ẹ ló ṣe rí yẹn. Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Máa bọ̀ lójọ́, mo fi Jésù bẹ̀. Kí ló sọ? Ẹ Ọlọ́run dẹ̀ ṣe. Má wò yẹn, má wò yẹn, Díọlá, má wò yẹn. Mo mọ̀, èmi mọ̀ wípé o ò lè ṣiṣẹ́ aṣẹ́wó. Mi ìbímọ tó lè ṣiṣẹ́ aṣẹ́wó. Èmi tí mo jẹ́ ìyá yín, nígbà tí mo tiẹ̀ ṣì young gan, ṣé mo ṣiṣẹ́ aṣẹ́wó? Díọlá, ṣe bó mọ tójú mi rí tí wọn ò pè mí síṣẹ́ for about 14, 15 years? Ṣé o ti gbàgbé ni? Torí pé mo ní mi ìṣeṣekúṣe nínú industry, ṣé wọ́n gbàgbé ni? So tí kankan náà ẹ̀wọ̀n tí mo bí bá wá gbégbèsè bẹ́ẹ̀, ọwọ́ ta lẹ fẹ́ sọ pé ẹ ti bá a? Ṣó ti gbọ́? Ara mi ti ń yá. Ṣó ti gbọ́? Máa bọ̀ níjọ. Ṣó mọ̀ pé ó ṣáà rí ibi tí mo wà, hospital ni mo wà.
Jésù. Ok, mo gbọ́. Mo gbọ́. Ok. Good. Ok. Good, good. Wọ́n ṣe, ẹ jẹ́ kí woman náà, ẹ jẹ́ kí wọ́n, ẹ jẹ́ kí mummy dúpẹ́. Ẹ jẹ́ kí mummy dúpẹ́. Ah, ẹ ṣé mà.
Ìyá mi, ẹ̀ló ìyá mi, ẹ káàsán, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á fún yín lálàáfíà tó péye o.
Àmín, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí yín náà ò ní díbàjẹ́.
Àmín o.
Bó ti wù kọ́lọ́run fọmọ kẹ́yìn tó, ìkankan nu wọn ò ní sọnù mọ́ yín lójú. Ayé ò ní fọmọ dààmú yín. Ẹ ní rí wàhálà o. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ yín náà máa débi gíga. Gbogbo ibi tó bá ń dé báyìí lórílẹ̀‐èdè àgbáńlá yín, wọ́n á máa bá olórí aláàánú pàdé. Ìyá mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Oore tẹ́ ẹ ṣe fún mi, Ọlọ́run á bá mi sẹ̀san ẹ̀ fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Àtàjèrè lè máa máa ta o.
Thank you, thank you so much. Ẹ ṣé. Olúwa ṣe. Olúwa ṣe.
Ọlọ́run ṣé. Ọlọ́run ṣé. Ọlọ́run ṣé.
Olúwa ṣe.
Ọmọ ẹ̀ ò ní sọnù.
Àmín Jésù.
Ọlọ́run ní ṣe lágàn lọ́jọ́ alẹ́.
Àmín Jésù. Àmín.
Ọlọ́run ṣe.
Olúwa ṣe.
Ọlọ́run ìṣẹ̀dá mi ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ó ṣé.
Olúwa ṣe náà.
Gbogbo ìbú tó bá dẹ̀ bú ẹ lórí ọ̀rọ̀ mi, Bíọ́lá, jọ gbá mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ wípé ìyá ẹ ní epo tó tọwọ́ iṣu ẹ̀ bọ̀ tó ti gbọ́.
It's okay.
Ẹni ọmọ ayé ò lè ṣe kán bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó kù wọn, ó kù Ọlọ́run. Tó bá yẹ pé gbogbo nǹkan tí mo sọ, tó bá yẹ pé irọ́ ni, ṣé bóun náà ṣàníyàn gbogbo àwọn nǹkan ilé náà máa wù mí kókó sẹ̀ kán lè confirm. Ṣó ti yẹ kán lè confirm?
We'll do that.
O ṣé o.
Ẹ ṣé. We'll do that. Ẹ má worry. We'll do that. Aláṣepé lọ́lọ́run. Ah, ẹ wo, inú mi ti ẹ̀ dùn. Ibo ló kù sí? Ọlọ́run ti ṣe. Àmọ̀kẹ́, I see you, baby. I see you. Take care of yourself. Jẹun o, jẹun fún Ọlọ́run. Jẹun dáadáa fún Ọlọ́run.
Wá nínú.